Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àdótòṣì pé báwo ló ṣe ṣe tí ò fi jẹ́ èèyàn kò lè rọ́rọ̀ sọ. Ìdí ni wípé bá a bá lé ni tá ò bá bá ni, ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Ìgbà tí àkókò nílé ayé ṣó o wá rí ìgbà tí àkókò ti tiẹ̀, ibi tó o bá fi wá fi ń lé Lizzy, ó ṣeé ṣe kí Lizzy máa bẹ́ẹ̀ lògbà tí àkókò ẹ tó dáa, nítorí gbogbo àwọ̀ àṣẹ Lizzy ló fi ń lé. Òun rèé, ẹ márùn ló wọlé kanlẹ̀ promo. Òun rèé, wọ́n bo pòkẹ̀ pòkẹ̀, ẹ wò, wọ́n bo pòkẹ̀, ó di mélòó? Wọ́n bo pòkẹ̀, ẹ wò, bo pòkẹ̀ lẹ́ẹ̀márùn promo. Òun rèé. Ẹ márùn náà bo o, wọ́n bo pòkẹ̀, wọ́n bo pòkẹ̀ promo 150, bo pòkẹ̀ promo 150, ó lọ ńlẹ̀ kó dowó. Bo pòkẹ̀ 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 pòkẹ̀, no address, bo pòkẹ̀ lẹ́ẹ̀márùn, no address, no police station, nothing nothing, no petition, pòkẹ̀ lẹ́ẹ̀márùn promo. Òun rèé. Peace of mind, choice ni. Stay away from me. Bó bá dẹ̀ sọ pé kájọ máa ṣe rí ọwọ́, ẹ mọ̀ pé tí Lizzy bá máa jáde, máa gbé business mi jáde. Orí ó bo pòkẹ́ àbí ò bo pòkẹ́? Ẹ mélòó ló bo? Ẹ mélòó? Tèmi tọpẹ́ mi ní wáyé tí ó lẹ́ẹ̀ márùn. Ẹ mélòó ló bo? Báwo ló ṣe bo? Báwo ló ṣe bo? Pòkẹ́ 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 pòkẹ́, ó wá di ó ń tún kùkẹ́ ló bá di lálàṣe. Sórí tó o bá ti greedy jù, tó o bá ti greedy jù nílé ayé àti la ọwọ́ Ọlọ́run ló wà. Ọ̀tá ẹ, ọ̀tá ẹ, ọ̀tá ẹ nígbà míì wà, o nídìí láti tayò kan fún kó o lè jẹ 1,000 out of greediness. Tó o bá lóo fẹ́ kó gbogbo ẹ̀, o ò fẹ́ tayò kan fún, a máa lé ẹ kiri. Ta ẹyọ kan fún kó máa gbé yẹn kiri kí wọ́n dẹ̀ jẹ 1,000. Ó ń bo mélòó? Ó ń bo mélòó? 150. Ọdún yóò yẹ. Ó ń bo pòkẹ́ promo. Bísí Àṣàmẹ́ẹ̀gùn, ọmọ wèrè. Ah, ó bo yàtì, ó bo, ó mú súwìtì lé lọ́wọ́, ó ń bo pòkẹ́, ó mú súwìtì lé lọ́wọ́, súwìtì kínní pòkẹ́, súwìtì kejì pòkẹ́, súwìtì kẹta pòkẹ́, ǹgbà tó dorí ẹ̀ karùn-ún wọlé kanlẹ̀ pòkẹ́ pòkẹ́. Òun rèé, ẹ̀ẹ̀mẹ́wàá ló bo promo promo. Eléyìí tẹ́ ẹ bá mú kan sí, màá fún yín 100K. Mo lè fún yín, màá fún yín. Ẹ wò mí, ò mọ iye owó mọ́, ẹ ṣáà kó gbogbo ẹ̀. Ṣé ọkọ mi ní wá ẹtì ó ń bo pòkẹ́. Sister mi, nígbà tí sister mi yẹn wá sọ̀rọ̀ towards the end, sister mi yẹn ní àmọ́ tí ò bá sí ọpẹ́lọpẹ́ Yèyé Mẹ̀ṣọ́ tó jẹ́ ká mọ òtítọ́, àbámọ́ àmọ́ aburú tí wọ́n ń ṣe. Sister mi, ẹwà Yorùbá, ṣé ẹ rí? Ẹ̀yin náà sọ ẹni pé tí mi ò bá sọ̀rọ̀, ẹ ní mọ òtítọ́. Àwọn kan wà, wọ́n ṣe join social media lénìí là ṣe dákẹ́. Àwọn kan join social media lánàá là ṣe dákẹ́. Àwọn kan join níjẹta là ṣe dákẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó fayé wọn lẹ̀ tán lé wa. Ẹ bá mi bè lọ́wọ́ Àdótòṣì pé gbogbo orúkọ tó ti pè mí tí wọn ò bí mi mọ́, ẹ bá mi bí pé kí ló sún dé gbogbo bẹ̀. Ẹ mọ̀ bànújẹ́ tó ba Facebook ti dá, TikTok ti dá, everybody ń bẹ̀rù kán má ba péjì òun jẹ́. Ìbànújẹ́ yẹn ló bá o. Tẹ́ ẹ bá wojú ẹ̀ dáadáa, Ẹ rí pé ó ti sun bàbá ńlá kún ẹkún. Ṣe rí bí wọ́n ṣe ń bò mí lójoojúmọ́ yẹn, bí wọ́n ṣe ń fà mí lọ́tún lọ́sì, òun nìdùnnú títí ẹ̀. Ṣe rí bí wọ́n ṣe ń wọ́ mi lọ́tún lọ́sì yẹn, òun ló ń provide material gbogbo orúkọ tó ń pè mí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Òun ló lọ gbé ọ̀kadà wá, òun ló rọ epo sínú ọ̀kadà. Gbogbo bọ́n ṣe ń lọ Punch, Vanguard, gbogbo ẹ̀, èmi ti sọ láti ilẹ̀ kẹ́ ẹ bá rántí, mo lóun ló ń rọ epo síbẹ̀, òun ló ń gbé wọn lọ. Ṣé ẹ rí gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí? Gbígbà àdúrà ni gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní apẹ́ kó tó jẹun kò ní jẹ̀bàjẹ́. At the same time, patient dog àná ọ̀sà àtẹ̀pá lẹ́nu, ìyá ìyàwó ni ìyá ìyásẹ̀, ìyá ìyájú ni ìyá ìyanu. O ò gbọ́ mi? Tèmi ò bá máa fìdí òtítọ́ múlẹ̀, ta la mọ̀ tó kù nílẹ̀ Yorùbá? Ó dájọ́ tẹ́ ẹ ti mọ̀ ọ́, ìyẹn Bísí Àṣàmẹ́ẹ̀gùn Àdótòṣì. Ẹ fún mi níṣẹ́ ẹyọ kan ṣo tẹ́ ẹ mọ̀ mọ́ pé ó ń ṣe, tó dẹ̀ gbé jáde pé òun ń ṣe. Ẹ fún mi ní ọjọ́ kan tí Bísí wá sọ̀rọ̀, ìyẹn Àdótòṣì, ní public domain, tó sọ fún yín nípa business tó mọ̀ nípa ẹ̀. Ǹjẹ́ ó sọ fún yín pé òun kọ́ṣẹ́ ọwọ́ rí? Ó sọ fún yín pé òun lọ sí College of Education àbí polytechnic àbí university? Ẹ̀yin ò béèrè lọ́wọ́ ẹ̀ pé iṣẹ́ kí ló ń ṣe. Kán bà tèèyàn jẹ́ nì, kán parọ́ mọ̀yàn, kán wá máa gbowó. Tó bá dẹ̀ ti rẹ́ni tó lọ́mọ lọ́wọ́, kí wọ́n palẹ̀ mọ́ ẹ̀, kí wọ́n pa á dànù, wọ́n bẹ̀ sí ní fọmọ ẹ̀ gba bára. Ńgbà tí Bísí ráká tó wá sítòsí mi, ó rò pógun yẹn máa gbé mi mì. Nígbà tán ti ń gba voice note Mr. Lawal, ó rò pọ́tà mi máa kú, kó lè bá gbé àkọ́bí ẹ̀ àtọmọ ẹ̀ tó kù, kó lè fi wọ́n wá ṣe donation, kó lè bá ṣe justice fún òkú ẹ̀. Ẹ bá mi béèrè, mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ àráyé, ẹ jọ̀ọ́, iṣẹ́ kí làdó tó ṣì ń ṣe? 150. Tẹ́ ẹ bá ti lè sọṣẹ́ tó ń ṣe fún mi, ó ti tán. 150 ṣe ti mú gèlè wà fún o. Tẹ́ bá fẹ́ ṣe photoshoot, àwọn aṣọ tẹ́ ẹ wọ̀ fi ṣe photoshoot, ẹ fẹ́ kán mọ iye tó bá dé. Bó ṣe wà yìí, latest ẹ̀ ta gbà ní upper year last year àti year yìí, ó wọ́n bàjẹ́. Ẹ ó dáa, iṣẹ́ kí ló ń ṣe? Ṣe rí party tí wọ́n ń gbé ọ̀kadà lọ, iṣẹ́ wọn ni wọ́n ń ṣe. Ẹ jẹ́ kí n láàyè yín. Party tí wọ́n ń gbé ọ̀kadà lọ, ṣé rí tó bá lọ party kan, bí ọ̀kadà 40 ló máa tẹ̀lé. Àwọn ọ̀kadà 40 yẹn ló máa lọ ń tọrọ owó lójú agbo. Tó bá pàdé àwọn celebrities, wọ́n á ní kẹ́ ẹ ṣe transfer. Tó bá jẹ́ 20,000 àbí 50,000, òun á gba 30,000, àwọn yẹn á mú 10,000, wọ́n á fi 10,000 san owó ilé tó lóun gbà fún wọn. Iṣẹ́ tó ń ṣe láti bẹ̀rẹ̀ ọjọ́ ẹ̀ nìyẹn. Ẹgbẹ́ tó dá sílẹ̀, ṣé ẹgbẹ́ ká ran obìnrin lọ́wọ́ ni àbẹ́gbẹ́ ká ran ọkùnrin lọ́wọ́ ló dálẹ̀? Ẹgbẹ́ ká kó wọn lọ, ká lọ fi wọ́n ṣe nǹkan àlejò ni. Ó dẹ̀ ti níye tán máa mú wálé. Business Bísí ni Bísí ń ṣe. Ṣe bá ṣàmì ègún àdótòṣì, business ẹ̀ ló ń ṣe. Kò sẹ́ni tó máa fi wọ́n lẹ̀. Ṣẹ́ni tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ mọ́ nípa wọn, wọn ò lè gbọ́, wọn ò lè move on. Tó bá jẹ́ni tó níṣẹ́ tó ń ṣe, tó bá jẹ́ni tó níṣẹ́ tó ń ṣe, tó bá máa fi ṣe show, tó bá máa fi ṣe ọdún kan, ó máa lọ pọ̀. Iṣẹ́ tó ń ṣe gangan gan nílé ayé ẹ̀, ẹ má worry, ẹ jẹ́ sáré block yẹn mú bọ̀. Gèlè tí màá fún yín sílẹ̀ lélẹ̀, champagne gold lélẹ̀ with touch of coffee brown. Ó dùn jù ilé aláṣọ ìpọ̀. Mò ń bọ̀, ẹ̀jọ̀. Ẹni tó kàwé ẹ̀ mà lè fi wé ẹni tó kọ́ sí ọwọ́ tó kàwé, ẹ̀ mà lè fi wé. Ṣó ti yé yín? Ṣó orí tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ sí ẹ, má dákẹ́ o. Kí ni mo sọ fún ẹ?
Iṣẹ́ títí ẹ̀ ló ń ṣe. Tí kò bá bayé èèyàn jẹ́, kò lè jẹun. Ẹ lọ wo gbogbo àwọn tó rọ̀gbà yíká ìyẹn Àdótòṣì. Ṣé tailor wà láàrin wọn? Ṣé hairdresser wà láàrin wọn? Ẹ sọ fún mi ẹni tó níṣẹ́ ọwọ́ ẹyọ kan ṣoṣo tó wà láàrin wọn. Ọmọ oní makeup kan tó wà lọ́dọ̀ ẹ̀, àwọn ara wọn náà lè pè é. O ò lè bọ́mọ yẹn pàdé níbi ọ̀dọ̀ àwọn èèyàn gidi torí pé ó ti bà kárí ọmọ yẹn jẹ́. Ẹ ẹ lè rí pẹ̀lú lọ́ọ̀yà, ẹ ẹ lè rí pẹ̀lú doctors, ẹ ẹ lè rí pẹ̀lú àwọn business tycoon, ẹ ẹ lè rí ń bẹ̀. Àwọn tó lè pa, tó lè fọmọ wọn tọrọ bára lẹ máa rí pẹ̀lú wọn. Àwọn vulnerable people tó ti ra fóòmù ẹlẹ́gbẹ̀ẹ́ kan fún, tó máa ń kó lọ fi ṣe nǹkan àlejò, ìyẹn Bísí Àṣàmẹ́gun Àdótòṣì, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Ṣé wá rí gbogbo aburú tó ń ṣe fún wa? Ìyẹn Bísí Àdótòṣì, kódà kò move mi. 150 kò move mi. Dónádónà ó dà. Tẹ́ ẹ bá rò pé ó ṣe aburú fún mi, ẹ wo aburú tó ṣe fún ìyá tó bí lọ́mọ. Ṣé mi àti yín bá délé ká tó mọ̀ pé ní wárápá nìyá ẹ̀? Ẹ wò ó tó ṣe fún bàbá tó bí lọ́mọ. Ṣé mi àti yín bá délé ká tó mọ condition bàbá ẹ̀? Èyí Àṣàmẹ́gun Àdótòṣì, ìyẹn Bísí, èwo ló ṣe fáwọn ọmọ ẹ̀ gangan gan? Èwo ló ṣe fáwọn ọmọ ẹ̀? Gbogbo abiyamọ tó ń wò mí, gbogbo abiyamọ tó ń wò mí, tó ń patronize mi, tó bá kè ní kọ̀la kí ọmọ èmi àti yín kàn ṣe oríire, aburú ò ní kan orúkọ èmi àti yín. Ẹ̀yin tẹ́ ń bá mi rajà ni o, òun rè. Ẹ gbọ́ mi, ẹ lọ wé ẹ̀ síra wọn. Èyí tó ṣe fún àwa ó kéré. Ẹ wo íméjì, ẹ wo aṣọ àbùkù, aṣọ ẹ̀tẹ́, aṣọ ọ̀bànújẹ́ tó wọ̀ fún àwọn ọmọ ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé ó fi rán top ni, àní káwọn ọmọ lọ ra jeans ń bò mí. Ó fi dá agbádá fún wọn, ó dáadáa ń ṣíkí sí, ó wá fi kẹ̀ǹbẹ̀ sí, ó tún wá fi ìtìjú àti ìbànújẹ́, ó fi ṣèrùkẹ̀rẹ̀ àtàbẹ̀bẹ̀ sí. Ẹ bá wa gbọ́ lọ́hùn tóbi. Òun rèé, pòkẹ́ mélòó lẹ rí? Pòkẹ́ 10 kọ́ rèé? Irọ́, pòkẹ́ 9 rèé, pòkẹ́ 9 rèé. Ó dínkù jòbó ejò, kò yẹ́yìn ni, kò yé eyín, kò yé eyín. Tẹ́ bá rò wípé ó ti ṣòpin aburú fún Lizzy Anjorin, ẹ jókòó dáadáa, ẹ ronú bí Yíbò, ẹ ronú bí Haúsá, torí tẹ́ bá ronú bí Yorùbá kò lè yé yín. Ẹ̀yin ẹ kàn gbé ọpọlọ yín, ẹ gbé lọ bí Yíbò àtàwùsá, kẹ́ ẹ wá wo aṣọ ìtìjú, aṣọ ìbànújẹ́, aṣọ òfò tó dá fún ọmọ ẹ̀ àti àwọn ọmọ ọmọ ẹ̀ àti ẹbí àti ará. Òun rèé, ó ń túkù kẹ̀lẹ́ márùn-ún. Ṣó o gbàdúrà kí ẹ daṣọ ń túkù kẹ̀lẹ́ mẹ́wàá fún ẹ? Mo ní ṣé wọ́n gbàdúrà ẹ̀? Bíbélì ní tó ní kó o máa ṣe dáadáa, kò níyàwó tó o fẹ́ tọ́jú. Àlùkùránì tó ní kó o má ṣaburú, kò lọ́mọ tó o fẹ́ pa. Tó o bá ti nà ká kan sọ́mọ làkejì ẹ, 1 billion tó kù ó ń bọ̀ wá bá ẹ. Sórí ìka mẹ́sàn-án tó kù àti tẹsẹ̀ tó kù, òun nìkan ló pè níka. Irun orí ẹ ṣé kò kí ń ṣèkà? Wàá kà lẹ́yọ kọ̀ọ̀kan. Ìmájẹ iye ìka tó o bá nà síra ẹ̀. Dáadáa táwa ń ṣe nílé ayé ló gbé wa débi. Òun rèé, dáadáa táwa ń ṣe ló gbé wa débi. Ẹ wá bá mi wo aṣọ tó dá fún bàbá ẹ̀, níbi tí bàbá ẹ̀ ta hanha sí. Èmi fúnra mi, èmi ọmọ bàbá olówó. During my father's life, when my father was alive, he was the richest man in the whole world. Financially, he might not be the richest, but my father was rich in culture. Ṣe rí ìyá tó bí mi? My mother was the richest man in the world. She was not rich financially, But godly, she was the best. Ẹ gbọ́ mi, traditionally, culturally, ah ah ah, mi ò rí ìyá tó pé tó ìyá mi ní gbogbo àgbáyé. Ìyá mi, bó ṣe bí mi inú òbò báyìí tí n máa lajú báyìí, mo dá ìyá mi mọ̀ o. Ìyá mi mọ̀ mí, nǹkan kan ò dẹ̀ ṣe. Wọn ò fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ só, wọn ò fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ só lẹ́sẹ̀. Béèyàn bá ti yọ̀lẹ́, àyà wèrè. Bó o bá ti yọ̀lẹ́, ọ̀rọ̀ wèrè ní òkun ẹnu ẹ̀ toró o fẹ́ tọrọ bárà. Kò sígbà tó ní kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ẹ lọ́rùn àtẹ̀sẹ̀. Ìyá tó bí mi, oh my goodness, she was the richest during her lifetime. My mother, ìyá Lizzy, ìyá Àbùkún, ah ah, ìyá Ọmọṣọlá pé Àkànkẹ́, she was the richest. I am the product of a richest woman in the world. I am super proud of my own mother. Bí kú fẹ́ bí ò fẹ́, ẹ wọ ọmọ oníkú. Ẹ fún mi lélẹ̀, ẹ lè fún mi ní 80,000, ṣùgbọ́n ẹ máa ra aṣọ kan sí o. Ah ah. Ìran wèrè kò lè tọmọ kó yàn báyìí. Ìran bàbá òfò, bàbá àbànújẹ́ tó ti mutí yó, tó ti lọ forí fọ́ basement gọ́tà, kò lè tọmọ kó yè báyìí. Ìran bàbá àbànújẹ́ tó lóun kọ́ lòun lọ́mọ tó kọ mọ́lẹ̀, tí ìyá gan ti wọ wèrè lọ, kò lè tọmọ kó yàn báyìí. Product tẹ́ ẹ̀ ń wò yìí, ẹ mọ̀ pé ìyá tó bí mi, she was the richest when she was alive. My mom might not be rich financially, but she was the richest. This is her product. This is her prayer. This is her ìlàkàkà. This is what my mother has given to other parents. This is what my mother has done to other parents. This is what my mother has built in other people's children. Òun ló jókòó yìí. My mother. Ó tó kán gbógun ti Lizzy. Iṣẹ́ kan bá yé àwọn èèyàn jẹ́ làwọn yàn láàyò láti tọrọ bárà. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ojoojúmọ́ ni Lizzy máa ń pọ́n ìyá ẹ̀ lé, ló ń ṣe remembrance fún ìyá ẹ̀? Tí Lizzy bá jókòó báyìí, á sọ dáadáa nípa ìyá ẹ̀. Àwọn ò dẹ̀ ní nǹkan tó dáa tán fẹ́ sọ nípa àwọn òbí wọn. Ó tó kán gbógun ti Lizzy. Èwo nu wọn? Ah. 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 Ẹ. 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 Ẹ gbọ́ mi. Ǹjẹ́ rí mi níbi tán ti ń rànyàn lẹ́wọ̀n? Kéèyàn wá máa yàgbẹ́ sára. Sister mi, ẹwà Yorùbá yẹn, ẹwà àṣà, ẹwà èdè. Sister mi sọ nǹkan kan. Ó ní gbogbo wa ń wo ohun tẹ́ ẹ̀ ń ṣe. Ó ní àwa kan kẹ̀dẹ̀ ní a mọ̀ pé ẹ̀ ń ṣaburú, àdẹ̀ ní gba tiyín táyé máa fi tán. Ẹ wá ní kán tà. Ṣé mi ò sọ fún 1, 2, 3 weeks ago páburú tẹ̀ ń ṣe yìí, ẹ rò pé mi nìkan lẹ̀ ń ṣe é fún, ṣùgbọ́n gbogbo abiyamọ tó bímọ tó fẹ́ jèrè ọmọ ẹ̀, ó di dandan kan sá fún yín láwùjọ. Ó sọ àbí mi sọ? Ah ah ah. Ǹjẹ́ ẹ rí mi kí n jókòó? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wo gbogbo àwọn tó súnmọ́ mi. Èwo ni mo lọ yọ lọ́dọ̀ bàbá aláàánú ẹ̀? Èwo ni mo ní kó kúrò nílé POP kí n lè bá lọ fi tọrọ bára ń patí? Èwo ni mo ní kó gbé ìhòòhò ẹni tó gbalé POP fún tí wọ́n fi AC sí? Tẹ́ ẹ bá wo gbogbo product tán kó róra, product tí àwọn ọkùnrin ti jókòó tán ti invest lé lórí, á dẹ̀ gbé àwọn ọmọ yẹn, á dẹ̀ sọ wọ́n di ọ̀tá olóore wọn. Àwọn ọmọ yẹn á fi ojú olóore wọn gúngi. Ó ti mọ̀ pé material gidi ni wọ́n, á wá máa fi wọ́n tọrọ bárà. Ẹ wo ohun táṣọ kù lọ́rùn ẹ̀. Èwo nu yín ló gbàdúrà kó wá fìgbẹ̀yìn ayé ẹ̀ wọrú aṣọ tẹ́ ẹ rí lọ́rùn wọn yẹn? Ẹ́ẹ́, mo mọ ohun tí mò ń ṣe.
Ṣé ẹ̀rọ kadà tó ń gbé kiri yẹn? Ìyá mi àti bàbá mi ní orí tí ẹ rò. I just have to do what I have to do náà ni. Kò yẹ yín. Lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn ń lé fame, owó lèmi ń pa. Ẹ jẹ́ kán continue fame wọn, ẹ jẹ́ kémi máa pa owó. Plus, bí èèyàn kan bá nú èèyàn kan lọ́rùn, ọrùn yín ló wà. Ẹ̀yin ìyá mi àti bàbá mi, tẹ́ ẹ bá dákẹ́ ọjọ́ kan, ó léwu. Ẹ ní rógun àdótòṣì inú ayé yín tọmọtọmọ yín. Láti iye ọdún yìí, iṣẹ́ tó fi ń jẹun nìyẹn. Ó yẹ kẹ́ ẹ máa bí léèrè, kẹ́ ẹ lè bá mọ̀ pé mo mọ ohun tí mò ń sọ. Nígbà téèyàn jáde síta lójú gbogbo àgbáńlá ayé, téèyàn dẹ̀ sọ fún wa wípé lẹ́ẹ̀mẹ́wàá o ni wọ́n yìnbọn ẹpọ̀n fóun. Ǹjẹ́ ẹ rí ní comment section níbi tí wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìwà àbùkù, ìwà àdójútini, ìwà èpè, ìwà ẹ̀sìn, ìwà ìbá Yorùbá lórúkọ jẹ́, ìwà ìbá ẹ̀sìn jẹ́, ìwà àbá ọmọbìnrin lórúkọ jẹ́ tó wù? Ǹjẹ́ eré èèyàn kan kó condemn ẹ̀? Wọ́n tún ń pàtẹ́wọ́ fún mi. Òun ló ní media. Ń tọ́ bá fẹ́ kẹ́ ẹ gbọ́ kán tó lọ sọ̀rọ̀, wọ́n ti há ọ̀rọ̀ tán fẹ́ sọ fún gbogbo àwọn ọmọ táyé wọn ti bàjẹ́ tán kóróra. Ẹ jẹ́ ká wọ comedy wa. Ẹ jẹ́ ká wọnú comedy wa. Ẹ jẹ́ ká wọnú comedy wa. Ṣó ti ń yé eyín? Ṣó ti ń yé eyín? Yorùbá ò kí ń pẹ́ gbàgbé nǹkan. Wọn ò dẹ̀ ń pọn ọmọ tó máa yè. Ẹ lè rí wọn lẹ́yìn ọmọ tó máa ṣe fún wọn jẹ. Bọ́lá ń ṣe ní kórí nìyẹn. Bọ́lá ń ṣe ní kórí nìyẹn. Wọn ò kì í sin ọmọ tó máa ṣe fún wọn jẹ. Wọn ò dẹ̀ kí ń pọn ọmọ yè. Ó ti yé, a gbọ́dọ̀ dákẹ́, a gbọ́dọ̀ máa monitor wọn ni. Báwọn náà bá ti gbá game, àwa náà àtajà. Kí n wá fi business mi lẹ̀, àbí kí lẹ fẹ́ kí n ṣe? Kí n fi wọ́n lẹ̀, kí n gbájúmọ́ business mi. Ńgbà tí Naira Marley fi wọ́n lẹ̀ tó gbájúmọ́ business yẹn, tán pa Mohbad, ẹ̀yin yìí, ẹ̀yin tẹ́ ẹ ní kí Naira Marley fi wọ́n lẹ̀, ẹ̀yin lẹ sọ pé Naira Marley ló pa Mohbad. Ẹ̀yin yìí, mo mọ̀ yín dáadáa. Ẹ mọ iye ọdún tí mo fi study yín ni. Oh, Yorùbá. Oh. Oh. Bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn pé kí Naira Marley dákẹ́. Bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn. Ńgbà tí wọ́n lóun ló pààyàn, ẹ tún lè sọ fún, ẹ lè sọ fún pé à ó yá, jáde wá sọ títí ẹ. Nǹkan tẹ́ ẹ máa máa sọ náà ni pé má sọ nǹkan kan, fi wọ́n lẹ̀ fọlọ́run. Àmọ́ ńgbà tó gúndé nínú Kùránù, ṣé wọn ò gbé tàbátí àdá jáde? Ńgbà tí igi ọ̀pọ̀tọ́ misbehave, ṣé wọn ò wọ́n lépè nínú Báíbù? Níbo ni Yorùbá ti rí fílẹ̀ fọlọ́run lójú ogun? Mo mọ̀ wọ́n dáadáa. Mo mọ̀ wọ́n dáadáa. Tọ́mọ bá ti wà ń bẹ̀, ẹ lọ wo gbogbo àwọn tó kó mọ́ra. Ọmọ gbọ́dọ̀ wà ń bẹ̀. Ẹ lè rí kankan tí ò lọ́mọ lọ́wọ́ nú wọn. Business àdótòṣì yẹn, Bísí, business ẹ̀ ló ń ṣe. Èmi náà ń ṣe business mi, kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Òun tó bẹ́ jáde, ìyẹn àdótòṣì, ó ta fabára síta ni kán lè bá donate. Èmi tó ń bá pò ó, èmi náà àtàfà òtítọ́ síta. Kẹ́ ẹ tó lọ dáwó síbẹ̀, kẹ́ ẹ tó forí gbé ogun. Àwọn onítíátà tó gbé ọ̀kadà kiri, kí náà bá bọ̀ sójọ tọdún tó ń bọ̀? Nǹkan tó ń pè ní ogun ní í ṣinimú, èpè ń ṣìyànjà.
A sọ̀rọ̀, a sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá ti gbé ọ̀kadà yẹn, òṣì ti bá yín. Àdàbí tó bá jẹ́ dáadáa lọ̀kadà yẹn ṣe, àdàbí tó bá jẹ́ pé ẹ lè gba ohun tí ọ̀kadà yẹn ṣe. Tẹ́ ẹ bá ti lè gbà, ẹ fọmọ yín di, ẹ fẹ̀mí yín di, ẹ fàtìjẹ àti mu yín di, torí má fokó mi dáná mọ́, ọjọ́ kan lèèyàn ń kọ̀. Ẹni tó lọ ń da ìṣó sí ọ̀nà tánàbí ń gbà lọ kírun, ṣànàbí ṣàdúrà fún, ṣànàbí ń wò níran, ṣóru lànàbí jí tánàbí lọ ń ṣàdúrà fún. Ẹ mọ̀ pé ẹ̀sìn tí Yorùbá ń ṣe, tẹ́ ẹ̀ bá níṣòro wọn ò lè jẹun. So tí ìṣòro bá dé, tí Yorùbá bá ní kẹ́ ẹ dákẹ́, kẹ́ ẹ fà á lọ́lọ́run lọ́wọ́, wọ́n fẹ́ kí ìṣòro yẹn consume yín, kẹ́ ẹ lè tọ̀ wọ́n wá fún prayer ni. Gbogbo logics yẹn ló ti yí àwa. Ṣé o mọ̀ pọ́tọ̀ ni kò jẹ́ mùsùlùmí, ọ̀tọ̀ ni kò ka Kùránù, ọ̀tọ̀ ni kò yí ẹ, ọ̀tọ̀ ni kò jẹ́ Christian, ọ̀tọ̀ ni kò ka Bible, ọ̀tọ̀ ni kò yí ẹ. Ó ti yé? Òun ti táfa báárà síta, èmi ń táfa òtítọ́ síta. Òtítọ́ tèmi ṣe wá ń ka yín lára, òtítọ́ tèmi ṣe wá ń ka yín lára. A lérò tó yín, a ní followers tó yín, a máa lówó ju yín lọ, aléèyàn gidi jù yín lọ, aláṣọ lọ́rùn jù yín lọ, aṣoríire jù yín lọ, alálùbáríkà jù yín lọ. Ọjọ́ ọ̀la wa ó dára ju tiyín lọ nígbà àgbà àti wà òkè. Gbọ́ mi, ṣé o ti ká scope àárín yẹn? Àwọn tó ní kó o fi lọ́lọ́run lọ́wọ́, wọ́n fẹ́ kí ṣòro consume ẹ, kó o lè tọ̀ wọ́n wá fún ìrànlọ́wọ́ àdúrà, wọ́n lè bá gbowó. In as much tó jẹ́ pé tó o bá délé aláàfáà àbílẹ̀ pásítọ̀ nínú ìṣòro, o máa fowó lẹ̀. Ọmọ ìyá mi, tún gba ilé kó o dì í mú. Má jẹ́ kí ìṣòro consume ẹ, torí tó o bá broke, àwọn tó pera wọn lójíṣẹ́ Ọlọ́run, wọ́n á gbowó wọn pé. Wọ́n ní Ọlọ́run ò gbowó kò gbòbì, àbí òòṣà ló ń gbowó ló ń gbòbì? Ṣé ò dáadáa mẹ́wàá àbá àyọwọ́ àdúrà jàre? 2025 la wà. Bákan laṣọ ṣe gbómọ àdótòṣì lọ́rùn, ojú lásán kọ́, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Àhá. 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 Ṣé bí mùsùlùmí ní Naira Marley, gbogbo ibi tó ń ba ọ̀tá ẹ̀ jẹ́ dé, lẹ́yìn àáfàá kan tó lọ bẹ̀, mùsùlùmí mélòó ló dìde? Kìrìsìtẹ́nì mélòó ló dìde? Torí nǹkan yẹn gbọ́dọ̀ consume ẹ̀ dáadáa. Kò tí ì mọ́ lára torí ó sì kéré. Ó dọwọ́ ọ̀rọ̀ lẹ́ má lẹ́fun. Ó dìgbà táwọn ọmọ ẹ̀ bá tó mọ̀ ọ̀rọ̀ sọ kó tó wá máa gbé ẹ̀rí síta, ẹ̀rí tí ò ní lè catch up. Oh. Ohun tó bá ti mú wọn, tó bá ti mú wọn tí wọn ò lè gbó, tí wọn ò lè bẹ́ẹ̀ wò ṣòro ẹ lọ́fẹ̀ẹ́, ronú pẹ̀ẹ́mejì kó o tó dákẹ́ nínú ogun. Oh. Oh. So ẹ má gbàgbé, ẹ já lọ sínú comedy wa. Báwo ni wọ́n ṣe yìnbọn ẹpọ̀n fún yàn lẹ́ẹ̀mẹ́wàá? Ṣó ti yé yín? Ṣó ti yé yín? Mo ti sọ fún yín pé ìdààmú àgbáyé lálàṣí òbò ó máa tó nídìí owó. Ẹ wá fi sísọ stream ẹ, ẹ fi sísọ stream kìíní jáde tí n bá ti ṣe tán. Tí n bá sọ fún yín pé ìdààmú àgbáyé lálàṣí òbò máa tó nídìí owó, ẹ rò pé mò ń parọ́ ni. Fún mi ní àwọn gèlè yẹn, àwọn gèlè white tó fine gan yẹn, àwọn gèlè tí mo ṣe kó dé yẹn, orí ẹ pé. 150 òun rèé, 150. A lè dákẹ́ o, There is use them, make the market and use them. Ah, native soup mi ní wá yín, business wọn náà ń ṣe. Ah, ah. Àbí ẹ máa lọ́gùn mi tòwò tí ò bá sí Lizzy, ẹ lè jẹun. Èmi ò dẹ̀ ní ìdí orúkọ yín. Orúkọ yín ti bàjẹ́ láyé, ó bàjẹ́ lọ́run. Orúkọ yín ò ń ṣe nǹkan tí mo lè dá fáwọn olólùfẹ́ mi. Ìdí ni wípé ṣé ẹ kọ́lé, ṣé ẹ ralẹ̀, èwo nu yín ló kàwé, èwo nu yín ló kọ́ṣẹ́ ọwọ́? Àhá. Ẹ̀yin tí ègún, èpè àti ìbànújẹ́ ti bá mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, ẹ̀yin tẹ́ ẹ̀ rọ́rọ̀ gidi sọ nípa àwọn òbí tó bí yín, èwo nu yín lòbí yín ò kọ̀ lójú ẹ̀mí wọn kan tó filẹ̀ ṣaṣọ bora? Èwo nínú yín nìyé ò lálàṣe tẹ́ ẹ̀ fìyà yín ṣẹ̀sín? Èèyàn mélòó lẹ rí tó ń tẹ̀lé yín tó ṣoríire? Kò lè sí láyé. Ẹ ti kẹ́sì òsì bẹ́nu. Ibi tẹ́ ẹ rẹ́ǹtì fóṣù 9, ẹ bà bẹ̀ jẹ́ ni. Ẹ̀yin tẹ́ ẹ, ẹ̀yin náà lẹ fẹnu yẹran sọ́bẹ̀ fún wa. Ẹlẹ́ẹ̀fẹ́ jó lọ́jà, ẹ dẹ̀ tún bà yí ara yín jẹ́, borúkọ ara yín jẹ́. Ogun ń jà yín, èpè ni, èdì àti àṣàsí ni. Àhàhà. Ah. Ó mọ̀ pé ọ̀tọ̀ ni àhesọ, ọ̀tọ̀ ni exaggeration, ọ̀tọ̀ ni kán bùyàn, ọ̀tọ̀ ni kó confirm pé tí ẹ ti ta. Ogun ní èdì ni. Ah. Èdì burúkú, orúkọ tó ti bàjẹ́ tẹ́lẹ̀, ẹ wá gbé stamp lé, kò bà, kò bà, kò bà. Ah. A ṣe pé àwọn tó bá gbé ọmọ yín ẹ̀ẹ̀mẹ́wàá. Ah, eléyìí le. Mo dúpẹ́ o, case Ìdúmọ̀tà, Tom Jones, Nigerian police, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ah, wọ́n clear orúkọ mi, èmi. Ah, ẹ̀yin tẹ́ ẹ lọ school, ẹ fẹ́ kémi tí mo lọ school máa polongo yín. Ẹ kọ́ sí ọwọ́, èmi tí mo kọ́ sí ọwọ́ kí wá máa polongo yín. Ẹ̀yin tẹ́ ẹ lọ́jà tẹ́ ẹ ń tà, èmi tí mo ní ohun tí mò ń tà kí wá máa polongo yín. Ah, ẹ̀yin tẹ́ ẹ wà ń lé mi rent, tẹ́ ẹ lọ pé bàbá àgbákò kan wá kọrin fún yín pẹ̀lú Food Bank Boys. Ah, ah. Irọ́, irọ́, ah, irọ́. Ayọ̀ǹda for now until further notice. Ayọ̀ǹda. Ayọ̀ǹda, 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 ayọ̀ǹda. Kókó ni wípé ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe office line, ẹ bá mi ṣe office line, ẹ bá mi ṣe office line síbẹ̀ yẹn. Ah, ayọ̀ǹda. Ẹ jọ̀ọ́, ẹ já lọ́nu comedy wa. Ní àná, mo wá lọ sí, mo jáde, mo lọ sí ọgbà army, mo dẹ̀ dé hospital, a dẹ̀ dé police station lánàá. Nǹkan tá a lọ sọ náà ni wípé níbi ọdún kan sẹ́yìn, àwọn ọmọ gẹ̀rí oko kan, wọ́n ní pé wọ́n ta hanha lẹ́ẹ̀mẹ́wàá. Gbogbo police station ládé,